Ìbí ìjọkan ẹ o, ọlọ́jọ́ ìbí ìjọkan ẹ o, ṣé kíá o kó dá wa lóhùn, a dúpẹ́ lọ́wọ́ bàbá tó dá ẹ sí o, ọjọ́ òní ó sojú ẹ̀mí ẹ.
Ọmọ aláṣẹ Àlàbá, bí mo bá gbọ́rù ọjọ́ bí inú mi a sì máa dùn.
Ara mi ẹ̀yẹ́ gágá bí ìtakẹ́kọ̀ọ́ aṣọ.
Mo ní sírí ń tó gun jìgá ń tọ́ dẹ́ dùgbẹ̀dùgbẹ̀ láfọ̀ ń ewì.
Ẹlẹ́gbẹ́ ẹja lọ ẹja ilé màmá ọlọ́jọ́ bí arẹwà tó rẹwà tí ò lẹ́jọ́ nú.
Màmá àwọ̀ ìdíwùmí arẹwà obìnrin.
Fagorí ọlá Olúwakẹ́mi òkè alárẹwà tí mò ń wí.
Ọdọọdún làárọ̀ gbó, ọdọọdún làárọ̀ àwùsà, ọdọọdún làárọ̀ wì lórí àtẹ. Ìwọ ti sọdún èyí kọlọ́run jẹ́ oṣù èyí tó pọ̀.
Ayé bàbá àwọn ọ́fíìsì Adélé náà ni mò ń wí.
Ọmọbìnrin tó ń wẹ̀ lódò tí gbogbo ọkùnrin yọwọ́ ọṣẹ wọ́n ní tèmi ní ọgbà tèmi ní omú.
Ọ́fíìsì Adélé gan ló pè mí mò ń kẹ́lẹ́.
Ọlọ́mọ aláṣẹ wá bá mi kìyàwó mi onínúure.
Wá bá mi kaya tó ń bá mi tọ́jú ilé tó ń bá mi tọ́jú ọmọ.
Wá bá mi kọlù bá ní dámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́.
Olúwa mi kìyàwó mi onínúure, ó ní tí n bá táyé wọ́n nírú Olúwakẹ́mi náà mo sì fẹ́ fẹ́.
Ọláyà tó gbóúnjẹ fẹ́ gbẹ́ tó tún gbà wo bọ̀ wálé ní í ṣe.
Olúwakẹ́mi ṣé kí n mọ̀ tẹ ọkọ rẹ̀ mọ rírì rẹ̀ wá ní kó lékún lówó lọ́mọ níre.
Ìwọ ti sọdún èyí ná kọlọ́run ọba jẹ́ oṣù èyí tó pọ̀.
Òǹkẹ́ ọlọ́run mi ṣe ó ní kí n jẹ́ ó ní kí n jẹ́ kélédélé.
Ó ní fìdí tí nílé bàbá òun ìyá rẹ̀ tó bí ẹ lọ́mọ.
Ìdí tí ò wá jìnnà débi ká wá wọ mọ́tò débẹ̀.
Ọmọ aláṣẹ ṣe ń bí lè yálàgbà.
Ní bàbá ẹni láti sun ọmọ.
Mo lọ kú ọdún ọmọ Fìdítì àfẹ̀rín ṣe bí ẹni pé ìjà tán.
Ìjà ò mà tán ẹ̀rín lẹ́yìn fílẹ̀ ọba tó bí yín lọ́mọ.
Olúwakẹ́mi ó kú ọdún ṣe bí wọ́n lọ́ máa fàpótí dáfùrọ̀ lóhùn.
Ṣé bí wọ́n lọ́mọ Fìdítì ìlú ọ̀jọ̀gbọ́n.
Ó kú ọdún ọmọ ìlú Akin, ọmọ ìlú àwọn jagunjagun.
Olúwakẹ́mi ó kú ọdún ọmọ ajímọ́jà sẹ́yìn bí wọ́n lọ́mọ òjòbíjòbí jẹran gbígbẹ.
Àlọ́ kú ọdún ọmọ olóhùn Ọ̀yọ́ tó fún wọn lówó tọ̀kẹ́tọ̀kẹ́.
Ó kú ọdún ọmọ ìyá lọ́jà lọ́jà ọba.
Ó kú ọdún ọmọ yíkiri yíkiri.
Ọmọ abògùn yígbìrì lajà.
Ẹbí wọn lọ́ máa jà yí polongo agbèkúté.
Ilé bàbá yín apẹ́ èkúté ilé òka.
Ó kú ọdún ọmọ onísàdùkú lé ọmọ onísàdùkú òde.
Ó kú ọdún ọmọ òrò ń jẹ́ ọmọ òrò ń sọ̀rọ̀.
Ẹbí wọn lọmọ oníròkò tó jèrè elépo.
Ó ní nígbà tọ́nà yọ̀ tẹ́rẹ́ nígbà tọ́nà yọ̀ tẹ̀rẹ̀.
Ọwọ́ ní kí ló gbé kodó náà mẹ̀sí ní bàbá rẹ̀ Olúwakẹ́mi bí wọ́n gbé bí ẹ lọ́mọ.
Ẹ ń bá jí ṣe bí Ọ̀yọ́ làárí bàbá yín Ọ̀yọ́ ò ní ṣe bí ẹnikẹ́ni.
Olúwakẹ́mi Èjìwùmí ṣe ń bọ̀yọ́ lónìí ká sánpá ṣe ń bọ̀yọ́ lónìí ká rìn kó yẹ èèyàn.
Ọ̀yọ́ ló gbígbàdú ọ̀ràn sẹ́yìn ìkùlé ẹlẹ́yìn ìkùlé lọ́jọ́ sí.
Tẹ́lẹ̀yìn kùlé ò sì gbọ́dọ̀ wú jẹ bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ tú dànù.
Ó kú ọdún ọmọ kú tí kú ò lè pa ọmọ àrùn táwọn ò gbọdọ̀ gbèdè.
Ẹ̀ńbẹ́ yìí lọ́ máa kíkàkà kọ́ lọ́rọ̀ gbọ́.
Lọ́rọ̀ bá gbọ́ kí lọ́rọ̀ bá jẹ́lé ọba yín bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́rọ̀ ó ṣe.
Okú ọdún dúdú yẹmí ẹwà rẹ̀ wù mí máa bá ẹ lọ ọlá rẹ̀ wù yàn.
Ọdọọdún làárọ̀ kú ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ bì lórí àtẹ.
Ìwọ ti sọdún èyí kọ́lọ́run jẹ́ oṣù èyí tó pọ̀.
Ọ́fíìsà Délé tó fọlúwa kẹ́mi lóbìnrin ó dá mi lójú kò sọ nǹkan ròdòròdò nù.
Ọmọbìnrin tó wà lìtàǹkòmí tó dúró déédéé.
Èjìyẹmí onísùúrù ẹni ọláyẹ lọ́jọ́ gbogbo.
Ọya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ.
Àgbẹ̀ ewu ní tirẹ̀ àdàgbà ó mu nítòsí àgbórákùnrùn tìgbín.
Lọ́lá Olódùmarè ò ní kánjú kú.
Ìwọ ọmọ bí abẹ ní bẹ́sù ìran àwọn àtẹlẹsẹ̀ wọn á sì máa bẹ̀nẹ̀ wò.
Ọmọ aráyé ò ní dí ẹ mọ́nú kólòbó bí ẹ̀kọ́ yẹn gan.
Pẹ́pẹ́pẹ́ lọmọ owú ṣe lé arọ́.
Jẹ́jẹ́ lọkọ́ gbó jẹ́jẹ́ làdá gbó.
Pèrègùn gbódù àwọn kì í kánjú kú lọ́lá Olódùmarè ìwọ ò ní tètè kú.
Kí wọ́n kó lè máa ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run.
Ìjẹ́ olólùfẹ́ rẹ̀ ọ̀wọ̀n pẹ̀lú àwọn ọmọ.
Ìyẹn ọ́fíìsà Délé Fágorí ọlá.
Òǹkẹ́ ló ní kí n fèyí kérédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rè ó ní àrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.